TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Oṣù yìí wẹ́rẹ́ dè wẹ́rẹ́, ó tún ti dijọ́ kẹrin lónìí. Èní ni on the 4 oṣù kẹsàn-án, oṣù September 2024. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, a tún máa sọ pé màsàlámọ́tò fún 2024, tá a máa sọ happy new year to you, happy new year to me. Lágbára Ọlọ́run, ohun mèremèremère ó ti ṣẹlẹ̀ sí wa gbà náà, a ti dépò gíga ju bí tá a wà yìí lọ láyé yìí, láàyè àti láyé ìdùnnú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí láti ìkànnì BGI TV. Ẹ̀ àárọ̀ náà la ṣe wà láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tá à ń jẹ́ Gbàgede Ìmọ̀ Peter Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram, àkúgbẹ̀yìn lórí TikTok náà o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ ṣì darapọ̀ mọ́ wa lórí TikTok, ẹ má bínú wípé ẹ tí ì rí nǹkan dáadáa kankan wò rẹpẹtẹ. Mi ò tí ì ṣetán pẹ̀lú TikTok yìí, ṣùgbọ́n ó kù díẹ̀ rẹ̀bẹ̀tẹ̀. Mo fẹ́ ká máa gbé àwọn programs tó ṣe kinní wá. Àṣẹ wa 500 and kinní kan ni, tá a bá wọ 1,000, ẹ rí mèremère lórí TikTok. Ṣùgbọ́n before then náà, a máa gbéṣẹ́ díẹ̀díẹ̀ sórí ibẹ̀. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo àwọn channel tá a wá sọ yìí, ẹ máa bá wa buwọ́ lù. Ẹ follow wa lórí Facebook, ẹ follow wa lórí TikTok, ẹ follow wa lórí Instagram, lórí YouTube ẹ subscribe sí channel wa. Ọ̀fẹ́ ni o, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín. Lónìí, ẹ kọ́kọ́ bá mi pe Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ bá mi pè pé tàbí kẹ́ bá mi ṣe àdúrà fún. Àkọ́kọ́ náà, ó kú ọjọ́ ìbí àti bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ ààrẹ wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ààrẹ ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ ní London. Wọ́n máa ṣe rally fún ọba àṣà àgbáyé àbí nǹkan kan náà pè tí yẹn máa wá ṣe lecture àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà lọ, tí wẹ̀jẹ̀wẹ̀mú náà tún wáyé. Yes, ṣùgbọ́n kí ló sọ Ìgbòho di hero? N tó sọ di Ìgbòho, n tó sọ di hero ni pé Ọlọ́run fún lójú ríran. Ọlọ́run ọba fún ní ojú ríran. Ó rí tí gbogbo Yorùbá fail láti rí. Gbàrà tí Fúlàní bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, Ìgbòho rí, ó dẹ̀ tètè dìde. Ìyẹn ni olóyìnbó ń pè ní swift reaction. Ó tètè dìde mọ́, ó tètè bẹ̀rẹ̀ sí ní take action. But unfortunately, látọ̀dọ̀ba dórí ìjòyè, látọ̀dọ̀ lórí ìlú dórí àwọn gómìnà, dórí àwọn commissioners, àwọn National Assembly, State Assembly, everybody gbógun tì í. Wọ́n ní kó fòkó níṣó. Ṣùgbọ́n tó ń palẹ́kún kò tètè yí ọ̀pọ̀lọpọ̀. Ohun tí Ìgbòho ń dù kò tètè yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ṣé wàhálà Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni? Àti ìmẹ̀wà ló jẹ́ àjẹsùn, àti ìmọ̀ lọ́rùn rárá.
Toró ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní kékeré báyìí là ti pẹ̀ka àrókò, tó bá dàgbà tán á máa gbẹbọ. Ká ti mọ̀, ká ti pẹ̀ka yẹn, ká ti gé e tìdítìdí, ká ti ẹ̀ tú dànù ni. Ká gbàgbọ́ Ìgbòho dí ọ̀la ọ̀sẹ̀ dọ́là. Ẹ máa ṣọ́, tí Fúlàní bá gbọ́ pé Ìgbòho wọ ìlú kan, ẹ máa ṣọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Kódà kan jíyàn gbé bẹ́ẹ̀, wọ́n á release onítọ̀hún, wọ́n á release onítọ̀hún. Ìgbòho ìmẹ̀kọ tó wá last, ṣèbọn jíyàn gbé, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti gbọ́ pé kò dé, wọ́n release onítọ̀hún. Fúlàní bí ológbò sí eku, ó lọ̀rọ̀ Ìgbòho àtàwọn Fúlàní jẹ́. They are too afraid of him. Lórí Buhari ni wọ́n bẹ̀rù ẹ̀, wọ́n bẹ̀rù Ìgbòho. Bódèjò ó bẹ̀rù Ìgbòho ju kí ló dálẹ̀ lọ. Àbí Sẹ́ríkì Gọ̀gọ̀ lẹ fẹ́ sọ pé kò ní bẹ̀rù Ìgbòho? Ṣùgbọ́n lọ́dọ̀ ọmọ Yorùbá, Ìgbòho is nobody. Wọ́n rí dínkù ẹ̀ ṣeré ni. Ṣùgbọ́n mo wá fẹ́ gbà fún kan lénìí pé ohun tó wí ti ń ṣe, ohun tó sọ ó ti mọ́dà ń ṣe pàápàá. Toró kan bá ó kàn jòyè, ó kun nílé, ó kàlejò. Nàìjíríà ti worst débi pé Fúlàní ti ń wọlé lọ kó gbogbo community. Wọ́n á wọ àdúgbò kan, wọ́n á kó gbogbo aráàlú, wọ́n á dẹ̀ lọ pa gbogbo wọn. Kò dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀. Nàìjíríà ti worst débẹ̀. Ẹni bá ní mo parọ́, mo kú mẹ́rin wá. Fídíò tá a ṣe ń jẹta, àwọn kọ̀ọ̀kan tó pè mí pé kí n send fídíò yẹn sáwọn, mo ti send ẹ̀ sí wọn. Àwa tá a dẹ̀ lè rí lò púpọ̀, ẹ sáré díẹ̀ wò nínú iṣẹ́ wa YouTube kan tó fi fídíò yẹn lẹ̀, wọ́n mú tẹ́ mẹ́fà. Àfìgbà tá à ń gé agékúyé ibi tẹ́ rí yẹn ni kan tó fi iṣẹ́ yẹn lẹ̀ fún wa ká tó lè rí lò. Wọn fẹ́ ká gbé information yẹn jáde torí pé ó jẹ́ information tó bà nínú jẹ́ jù, tí ò ṣe é rí, tí ò ṣe é rí. Ẹ wò gbà tó ọmọkùnrin yẹn ti sọ̀rọ̀, ẹ wò bí tá tó wá escalate dé. Tó bá jẹ́ pé nílẹ̀ Yorùbá kán gbàgbọ́ láyè kó patú ọwọ́ ẹ̀ ní fún Fúlàní, kó wá rí, kó wọ̀ tó báyìí, kó ráwọn ọba, kó wò sí báyìí, kó ráwọn state governors, pé bá ní ìṣọ́ àwà lẹ́yìn ẹsẹ̀ sọ̀rọ̀ pàṣẹrẹ ni, kán kó gbogbo àwọn ọmọ ogun bìbà kán kó fún un, ó yá jẹ balógun tàbí káàrí ọ̀nà kakó òfò, kíyẹn wà active, kíyẹn wà active, kíyẹn náà kó gba àwọn OPC. Ìgbòho ọmọ mi ní ẹ o, èmi ní commandant o. Wàláhì, Ìgbòho ready láti wà submissive, ó wà láti submit fún. The man was ready then. Till now ó sì ready, ó sì ń recognize ẹ pé àwọn bàbá wa lélẹ̀ iwájú. Káàrẹ̀ yẹn dìde, kókó ogun àwọn ọmọ ogun lẹ́yìn, àtàmọ̀tẹ́kùn o, àtìgbà àtàwọ̀ o, kó lídìí wọn àti OPC. Ìgbòho nìṣó lẹ́ni wíà a wà lẹ́yìn ẹ. Káwọn governors náà dẹ̀ máa fohùn lẹ̀. Ta ló ń jẹ́ Fúlàní? Ta ló ń jàjà mọ́sálásí? Fúlàní àti ilẹ̀ Yorùbá bá ń pa kúkúrú pa gúngùn, àmọ́ lọ́dọ̀ wọn, wọn jẹ́ dọ́dọ̀ wa láéláé. Àmọ́ when the man started the crusade, Yorùbá ní béèyàn bá gbére tí ò rẹ́ni bá òun gbé, kí ló máa ṣẹlẹ̀ sórí orí òun àkú ni. Ìgbòho dá ó ojú ẹ̀ hàn máa bò. Kódà nígbà tí wọ́n lọ tán declare wanted tó sá lọ, wọ́n fọkàn kódà tún ráwọn tó tún jáde ní ọmọ Yorùbá tó tún fi Ìgbòho ṣe ẹlẹ́yà. But lónìí ńkọ́? Everybody don chop breakfast. Dandan dandan, we don chop breakfast. Báwo lórí yẹn ṣe kọ́? Gbogbo yẹn ló ti jẹ breakfast. Pé ìran kan wà tí Fúlàní ò tí ì dà lóko, kò sí lẹ́yìn ìran Fúlàní ẹgbẹ́ wọn. Gbogbo àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tá a wà Nàìjíríà yìí ní Fúlàní ti ló ti fọwọ́ tọ́ kíákíá, everybody ti dá mọ̀. Bọ́n ṣe gbé Yíbò náà, gbé Yorùbá náà, gbé South South, ṣùgbọ́n wọ́n fọwọ́ kan àwọn North, ìkìdá àwọn Haúsá nù wọn. Wọ́n fa àwọn Fúlàní ẹgbẹ́ wọn lẹ̀. Kò sí ẹni tí ò mọ̀.
Pé Fúlàní wà lù. Tó bá jẹ́ pé nílẹ̀ àwa Yorùbá yìí o, bí Ìgbòho ṣe dábọ̀ ẹ̀ làwọn governors ti tẹ̀lé, ọ̀rọ̀ ní rí báyìí. Now, mo wá rí kan náà àwọn governors. Ah, ṣé ojú náà lè wùrà wọn ni? Ṣé ẹ mọ̀ pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni? Ó ń pèwé mọ́ni ni pé wọ́n náà máa múra lẹ̀ tí ẹ ń bọ̀ o. Àwọn tá a jọ jẹ́rọ̀, èèyàn wá rí lọ́tún lọ́sì tí kú ń pa wọ́n. Ayé tí mọ̀ pé ikú náà ń sọ fún yàn ni pé be prepared, bí mọ́tò Boy Scout. Nígbà tí governor Ondo State, Èkìtì State, Ondo State, ṣóńdó Ayédatiwa, wọ́n dà pé governor Ondo State ni, torí itú tí àwọn Fúlàní ń pa kiri lọ́wọ́lọ́wọ́ yìí, governor yẹn wà forced láti dìde láti take action tí gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá kan ò tí gbé. Wá gbé ìgbésẹ̀ yẹn. Ondo yẹn máa ń sò ní luck. Akérédolú náà bí ẹ náà ṣe gbégbèsè títí títí ní tó fi kú, tó fi bá wọn pò ó. Ayédàtiwa náà ti bẹ̀rẹ̀. Kí ni governor yìí ṣe? Àbí sórí mi sàn, ó dà pé Oǹdó, Èkìtì nìyẹn, Oǹdó ni. Sóun náà lórí mi sàn. Ayédàtiwa gold, òun náà ni. Kí ló ṣe? Ó dẹ̀ dìde. Àwọn kan wà tí wọ́n ní àwọn ológun lọ́wọ́ tí wọ́n jẹ́ aládàáni, láwọn tí wọ́n ń train, tẹ́ máa mọ̀ pé no forget àwọn eléyìí, kí là dá yìí ni. Ó wá dìde, ó wá lọ bá wọn bí Nàìjíríà military ò bá ready, ẹ̀yìn àṣádẹ̀ ready, ṣe bówó lásán, ẹ máa pẹ̀ wá bá wa secure state wa. Governor yẹn ṣe tí governor kan ní nílẹ̀ Yorùbá yìí o tí wọn ò tí ì ṣe rí. Ó ti lọ bá àwọn ológun, ó dídí lọ háyà wọn wá sOndo State specially. Yorùbá ti sọ pé ẹni tí ò bá ti kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Akérédolú nìkan ni governor tó support Ìgbòho níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Rotimi Akérédolú, the late governor, ló di. Ṣùgbọ́n gbà tó yá tí governor yẹn rí i pé, because nígbà náà Fúlàní ló ń rule, wọ́n dẹ̀ rí Ìgbòho bí enemy of the state. Enemy of Fulani is enemy of the state láyé Fúlàní. Ìwọ́n tó bá ti tákù àwọn Fúlàní ẹ̀ báyìí, ọ̀tá Nàìjíríà ni ẹ́, torí àwọn first class citizen Nàìjíríà ní Fúlàní, màálù wọn ní second class citizen. Ẹ̀yin tẹ́ ẹ kù, ṣàkúṣàkú lẹ́yìn tẹ́ ẹ kù. Nítorí wípé Akérédolú support Ìgbòho, ó dẹ̀ against Fúlàní, kò sì tútọ̀ fà pé Akérédolú pa. Lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà yà yílò ẹnu padà lórí ọ̀rọ̀ Yorùbá Nation dé bẹ̀ tó sì fèsì Fúlàní squarely. Now, tó bá jẹ́ àwọn governors yẹn dìde ńgbà yẹn, irú gbèsè tí governor Ondo State ṣẹ̀ṣẹ̀ tó wá gbé yìí, kí gbogbo wọn gbé gbèsè yẹn gbà yẹn collectively, kí wọ́n kí fún Buhari, their state governors, kò sí nǹkan tí president kan fẹ́ fi wọ́n ṣe. Kí gbogbo wọn dìde lọ bá Buhari l'Àbújá, kí wọ́n kó gbogbo àwọn lọ́balọ́ba wọn dání, kọ́ ní lead. Aláàfin sì wà láyé gbà yẹn, kó pa Aláàfin dání, kọ́ ní lead, kí bàbá Aláàfin náà kọ́ àwọn náà lead, kí àwọn tó kù tó kù, àwọn ọba tó kù, kí gbogbo àwọn méjèèjì só wọn sòdì, kí wọ́n kó wọn sòdì kan gbà Àbújá lọ. Kò sí bí Buhari ṣe lè lóhùn lágbára tó, ó ti mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ló wá bóun yẹn. Kó jẹ́ first tenure tó ti wà ní first term náà ti kóra wọn lọ bá ni wọ́n dẹ̀ ti jẹ́ kó mọ stand àwọn lórí itú tí Fúlàní pa wà láì Fúlàní àti, oh God, a lọ opportunity gan lẹ̀ Yorùbá, ṣùgbọ́n àkí ẹ̀ iṣẹ́ làwọn náà ṣe bí Nigeria government tó fọwọ́ ra wọn lórí láyé Buhari. Bókànràn yẹn A tún rí Gumi location tó ní kálukú wọn bá ṣe. Gumi náà wá di celebrity. Negotiator bandit ó wá di celebrity. Wọn a máa pòun náà sókèṣàn tẹ́ máa rí tó máa fẹ̀ báyìí, tó náà máa jókòó bí ọba. Lẹ́ni yẹ kó ti wà behind the bar, kán ti gbé lọ sẹ́, kán ti lọ ti dágbà ọgbà ẹ̀wọ̀n mọ́. But unfortunately, we are adoring our enemy. Ọ̀tálẹ̀ Yorùbá tó fojú hàn, àwọn governors wa, àwọn ọba wa, wọ́n àdọ́ ẹ̀. Òun náà wá á jókòó, á fẹ̀, gbogbo àdẹ̀mọ́ṣẹ́ tó ń ṣe. Kò níṣẹ́ míì ju kó negotiate lọ. Mark you, àwọn negotiator yìí gangan ni wọ́n encourage banditry, torí pé wọ́n lè negotiate pẹ̀lú ọwọ́ lásán, wọn kì í fẹnu lásán lọ. A ti ní táwọn náà máa gbà sápò. Ó wá sọ iṣẹ́ ìjínigbé, wọ́n sọ the business. Mo rò pé governor yẹn náà ó ti ń rí bọ́rọ̀ ṣe lọ, ẹ̀rù tí ń bà á. Oyè tó kára wò lè padà kárẹ́ ẹ̀dẹ́. Ṣèbí Sàfàrà ni wọ́n fèsì lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ṣàfẹ́ bá wọn kanlẹ̀ àti Sàfàrà àti Kaduna, wọn kú jìnnà síra wọn. Fine. Governor Ondo ó wá rówó lọ́kàn rẹ̀ pé àfi kí n gbégbèsè. Kódà wọ́n sọ fún aráàlú, wọ́n sọ débi pé ẹ̀yin aráàlú, tẹ́ ẹ bá rí àwọn tó dìhà ogun mọ́ra, ẹ má bẹ̀rù o, wọ́n wá gbèjà yín ni o, governor ló kó wọn wọlé o. Mo wá rẹ́rìn títí. Ẹ jọ̀ọ́, ṣé action yìí ò ti wà rather too late? Ṣé kò ti late? Tó bá jẹ́ pé ńgbà tí àwọn Fúlàní ṣì wà ní ọ̀mùnù, tí wọ́n ti ráyè jókòó, tó sì jẹ́ fugitive, tó sì jẹ̀bi ẹja ká pè wọ́n lálejò, tó sì wà ní visitor, tó wà ní tó new sí Nàìjíríà, tó mọ in and out, ká ní time yẹn làwọn governors wa ti cooperate náà, ti shell wọn bí wèrè, wọ́n á sálẹ̀ Yorùbá. Bọ́n ìwà ẹ̀, wọ́n like challenges, wọ́n like challenges. Ẹ wo nǹkan táwọn community kan ṣe ní Zamfara. Wọ́n dẹ̀ lọ dènà dè wọ́n, wọ́n pa 37 nínú àwọn Fúlàní yẹn, 37. N tó ń pè ní courage nìyẹn. Àwa Yorùbá sì lack ẹ̀. Now, ẹjá lọ gbọ́ nǹkan tí Governor Ayédàtiwá ṣe, ká lè mọ̀ pé no be ṣeré ṣeré this time around. Oya.
Pẹ̀lú bí àwọn Fúlàní apààyàn tí àwọn ìjọba Nàìjíríà tó ń pè ní bandit tó ṣe ń fojoojúmọ́ ṣọṣẹ́, tó ń pa àwọn àgbẹ̀ sínú oko, tí wọ́n tún ń pa àwọn tí ò ń ṣe àgbẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Níṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Lucky Orímisàn Adédàtiwà, ló mà ti gbé ọ̀rọ̀ ní ibi tí ó ní agbára, tí ó sì fọwọ́ yẹpẹrẹ tí ò fi mú ètò ààbò ìpínlẹ̀ Ondo báyìí o. Kódà gómìnà ti lọ sí iléeṣẹ́ ọmọ ogun kan, àwọn iléeṣẹ́ jagunjagun aládàáni, ó ti wá ìrànlọ́wọ́ lọ síbẹ̀ o. Ó sì ní ká kó àwọn ọmọ ogun tó ní agbára fún òun láti lè ti fi kojú gbogbo àwọn Fúlàní apààyàn tó wà nínú igbó. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ìpínlẹ̀ bíi Èkìtì, Oǹdó, Ògùn àti Ọ̀yọ́, ó ní àwọn Fúlàní apààyàn náà ti ń ṣe ṣọṣẹ́ jù, tí wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko. Kódà àwọn tí ò ń ṣàgbẹ̀, bí wọ́n bá pa wọ́n, wọ́n á jí wọn gbé láti fi pa owó. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìpínlẹ̀ Ondo, níṣe ni gbogbo ẹ̀ wá gbókùn sí o, ìyẹn ìjínigbé àti ìpànìyàn látọ̀dọ̀ àwọn Fúlàní. Ní báyìí, Gómìnà Lucky Ayédàtiwà tó fẹ́ díje du ipò gómìnà ní oṣù kọkànlá tó ń bọ̀ yìí, ó ti gbé ìgbésẹ̀ kan tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá ò gbérí o. Níṣe ló máa gba iléeṣẹ́ jagunjagun kan tó jẹ́ taládàáni lọ. Iléeṣẹ́ yìí ni wọ́n ń pè ní Global Holabird Resources Limited. Ẹni tí ó dá iléeṣẹ́ náà sílẹ̀ ní Ọ̀gbẹ́ni Ẹniọlá Ògúnbọ̀dẹ̀dé. Níṣe ni gómìnà ló lọ bá wọn pọ́n nílò àwọn ọmọ ogun tí kò gbèrègbè láti kojú àwọn Fúlàní apààyàn, tó sì ní àwọn ọmọ ogun náà wọn yóò darapọ̀ àwọn Àmọ̀tẹ́kùn láti jọ ṣiṣẹ́ papọ̀. Nígbà tí wọ́n ń ṣe àfihàn àwọn ológun náà ní àwọn ọmọ ogun aládàáni, Ọ̀gbẹ́ni Ẹniọlá Ògúnbọ̀dẹ̀dẹ̀ tó ní iléeṣẹ́ náà, ẹni tí ọ̀kan lára àwọn ọmọ abẹ́ Ọ̀gbẹ́ni Débọ̀ Àríyọ̀ tó ṣojú fún lásìkò tí wọ́n ń ṣàlàyé kiri fún àwọn ọmọ ìpínlẹ̀ Ondo, ìyẹn lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí ìlú ìjọba ìbílẹ̀ Ìdànrè, ni wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn wá sọ fáwọn èèyàn pé àwọn jagunjagun àwọn yóò tó darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn. Táwọn èèyàn bá sì ti ń rán àwọn jagunjagun náà pẹ̀lú aṣọ tán wọ̀, ká má ṣe bẹ̀rù o, nítorí pé gómìnà ló gbà wọ́n, àwọn sì fẹ́ wá dáàbò bo ìpínlẹ̀ Ondo lápapọ̀ ni. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n rí ìgbésẹ̀ tí gómìnà Lucky Aiyedatiwa gbé yìí ni wọ́n ń kan sáárá sí i, tí wọ́n sì ń sọ pé kí àwọn gómìnà kọ̀ọ̀kan ilẹ̀ Yorùbá náà káwọn náà jí gìrì kán dìde sí ètò ààbò ní ara wọn, èèyàn pé bí apá àwọn sójà àbí ọlọ́pàá tí ò bá ká tó wà ńlẹ̀, kán tó gba àwọn jagunjagun aládàáni kán gbà á sí i.
Yorùbá ní ìyà tó yà lọmọdé ní kò ní dáa fẹ́ tó náà. Bọ́wọ́ bá dùn dáadáa, ẹ̀bẹ̀ ni ó máa bẹ̀. Ojú anybody ti ń já báyìí, ojú gbogbo wa ti ń já. Bóyá Adéyẹmọ Ìgbòho Òòṣà, bóyá òun ni adàlúrú ni o, bóyá òun ni tọ́ọ̀gì ni o, àwọn Fúlàní ti ń dá wa lóhùn èsì. Etí lóhùn obìnrin wa ìbá máa fi gbóhùn orò nílẹ̀ Yorùbá. Àbá ti mọ odi dí àwọn Fúlàní yẹn mọ́ tipẹ́. Ṣùgbọ́n bí Ìgbòho ṣe gbé block, àwọn governors wa yìí náà wà náà tó gba block lọ́wọ́ ẹ̀. Tọ́ dẹ̀ mọ̀ pé Buhari fẹ́ lo àwọn ni. Ẹ wo bí Buhari lò wọ́n dé, ẹ wo bí lò wọ́n dé. Àwọn yẹn tẹ̀ tí wọ́n tẹ̀ kódà wọ́n fẹ́ láyé ayé Tinubu yìí, wọ́n wá ráyè gan-an jáyé Buhari lọ. Wọ́n sì ń bẹ̀rù díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, nísìnyí wọn wà bẹ̀rù mọ́ rárá, ẹ̀rù wà bá wọn mọ́. Wọ́n wá ń ṣe publicly, wọ́n á jí, wọ́n á gbéyàn, wọ́n jíyàn gbé mọ́, wọ́n ń gbéyàn sí ni. Tẹ́lẹ̀ wọ́n ń jíyàn gbé, nísìnyí wọ́n dìdí gbé èèyàn ni. Àbí ẹni wa kan lẹ̀kùn ilé ẹ̀tẹ́ gbé, ṣé kìí ṣe pé wọ́n dìdí gbé èèyàn nìyẹn? Wọ́n ò kidnap wọn, wọ́n dìdí ọ̀yẹ́ bọ́ta, wọ́n á dìdí wọ agboolé kan, wọ́n á dìdí wọ street kan, wọ́n á dẹ̀ ace everybody látòrí balẹ̀ gbóyè ọ̀yẹ́ máa bọ̀, wọ́n á dẹ̀ kó wọn. Ìjọba Nàìjíríà wá fún wa yé bílíọ̀nù báyìí, táwọn Yorùbá ti gbọ́, wọ́n á dẹ̀ pa gbogbo wọn. Ibi tán advance dé sí nìyẹn. Wọ́n advance every day ni. Àgbàtàyè gbà wọ́n, gbàtàyè gbà Fúlàní, ayé gbà wọ́n ni. Kò sí region to save no. Tẹ́lẹ̀ wọ́n á lọ fẹ́ràn jẹ kó, wọ́n á pa ẹni tán olóko mọ́bẹ̀ ní gbogbo system wọn ti yàtọ̀ sínsìn. And mark you, mark you, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, àdáṣe kọ́ o. Yorùbá ládàáṣe níhun ni, àdáṣe kọ́ o. Ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ́. Àwọn tá a wò tán dágbádá kiri tẹ́ ń pè lẹ́sẹ̀lẹ́sì nǹkan kan yìí, most of them ni wọ́n wà lẹ́yìn wọn tán jọ pín nǹkan tán gbà. Ẹ rí i pé owó kékeré náà kọ́ fi bẹ̀rẹ̀. Àwọn tó já àwọn èèyàn wọn wá wò pé tán dẹ̀ wà nípò, wọ́n wò pé this is a lucrative job. Ó yẹ advance sí million, wọ́n dẹ̀ tó béèrè 200 million, 100 million. Nísìn kò ká wọn lẹ́nu mọ́. They are now demanding for billion. Kódà ti demand trillion rí. Ẹ now, àwọn tó demand fún 20 something trillion, ọ̀rọ̀ yí àyíṣe ni, bóyá February or March, 20 something trillion. That's the level they are now. Wọ́n bẹ̀rẹ̀ láti kékeré, wọ́n wá progress, wọ́n progress títí tí wọ́n wá dé higher, the highest peak. Wọ́n ti dé peak báyìí, so they are now controlling the country bó ṣe wù wọ́n. Wọ́n pè kàn ní Bello Turji. Gbogbo bí Túrújì dẹ̀ ló jẹ́ ni, gbogbo àwọn security wa ló mú tì. Kò ní ju bó ṣe wà yẹn náà lọ. Bello Turji kò sí bó ṣe kò bó ṣe wà náà ló ṣe wà yẹn. Wọ́n mú tì, èèyàn mú gbẹ̀yìn, wọ́n mú tì, apá àwọn èèyàn lọ bó ṣe wù.
Kódà àwọn troop ẹ̀ ni wọ́n burú jù. They are the deadliest, the most dangerous. Wọ́n lójú àánú rárá, wọ́n lójú àánú rárá. Bàbá ní ká mẹ́ni ọ̀la la máa múná dẹ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣe. Táwọn àmì bá pariwo lẹ́ni èyí àti búbélé ti rí jẹ́ tó bá dọ̀là sọ àfọ jẹ́ kó yẹ pé èmi kọ́ lẹ mú o, ìyé mi lẹ mú o. Ọ̀rọ̀ ẹ̀ bí ọ̀rọ̀ Yusuf jọ sí olórí àwọn Boko Haram tó bọ́ǹbù tí wọ́n fi bọ́ǹbù pa ìbú bọ́ǹbù ara ẹ̀ kú dẹ̀ ni. Mo gbàgbé orúkọ ẹ̀ nígbà yẹn. Wọ́n bá náà mú báyìí, wọ́n ti pa o. Bá dijọ́ kejì àá náà sì kó nǹkan lẹ pa o, kó tó di pọ́ lọ wá mu. The same thing ní Bello Turji yìí náà. Dọ́là wọn rí mú dọ́là. Àwọn èèyàn ẹ̀ ló lọ kó àwọn aráàlú 150 tí wọ́n spray wọn dànù. Àwọn èèyàn ẹ̀ ni wọ́n gba mọ́ tank lọ́wọ́ àwọn army láìpẹ́ yìí. Nínú fídíò yẹn, ẹ gbọ́ tí wọ́n acknowledge Bello Turji, tó ń fa Haúsá sọ, tó ń fi èdè wọn sọ pé kọ́ lọ túbọ̀ bẹ́ẹ̀ bá wọn kẹ́ bàbá àwọn Bello Turji. Mo wò báyìí, ibẹ̀ ni mo ti gbọ́ pé Tọ̀jì kọ́, Turji ló jẹ́. So this is life for us. Mo retí káwọn other governors náà kan follow suit nílẹ̀ Yorùbá. Ẹ má wàá fi mọ lórí ẹ̀yin governors nìkan, ẹ kó out gbogbo àwọn other securities àti other political functionaries. Tẹ́ ẹ bá dìde báyìí, ọkàn wa balẹ̀, ọkàn àwọn aráàlú á balẹ̀. Wọ́n sá ẹ ṣáà ń gba security vote. Ẹ worú governor yẹn sìn, personal owó ẹ̀kọ́ ló fẹ́ san fáwọn tó lọ kó wá, which means the man shows he loves the citizen. Ìyẹn tí kì bá ṣẹ̀rù ẹ̀mí tiẹ̀ ló ń bá o. Tó bá jẹ́ fẹ́ aráàlú náà ní tó fi lọ kó àwọn gòdògòdò yẹn wọlé débi wọ́n lè débi pé wọ́n tún sọ fáráàlú pé ẹ lè máa rí àwọn tí ẹ̀rù máa ẹ má bẹ̀rù o, governor ló kó wọn wọlé torí Fúlàní dẹ̀ ni. Kẹ́ ẹ lè mọ how armed làwọn ẹni yẹn ṣe wà tó. Kí ló wá dé táwọn that state governors o tí wọ́n follow action ẹ̀? Ẹ̀yin lẹ kúkú fà lọ́fẹ̀ẹ́ lọ́lọ́run ti fún wa lẹ́ni máa gbèjà wa. All what the man needed then was your support, your support. Mo fọlọ́ búra, Fúlàní ìbá má ṣètò ìnílẹ̀ Yorùbá, àìmọye ẹ̀mí tán ti gbà tí ìbá wà láyé bẹ̀tà ọ̀dọ́ náà o. Ikú tó máa po oníkálukú ti wà papọ̀ ẹ̀ àti kọ̀bí tó oníkálukú máa bá lọ. But notwithstanding, ẹni máa kú àkú, ẹ̀ tó kú àkú. Ah, which kó jẹ́ pé gbà tí Ìgbòho dìde gbà yẹn, a rí àwọn olórí wa tí wọ́n dìde mọ́ pé ẹ́ nílẹ̀ Yorùbá, ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé, tó ní kálukú wá dìde from right, center, front, right, center, kárẹ̀ ní dìde bẹ́ẹ̀. Irọ́, kò sẹ́ni tó dìde mọ́ Ìgbòho. Ah, má ṣe o, ọmọkùnrin yẹn má sọ̀fà, ó má sọ lọ́rin o. Kì í ṣọ̀fà nìkan, sọ lọ́rin. Odindi ilé, odindi ilé wọ́n bà kanlẹ̀, àwọn mọ́tò olówó iyebíye wọ́n destroy ẹ̀ dànù. Ọpẹ́lọpẹ́ Sam Japan tọ́lọ́ ń lò sábàbí fọmọkùnrin yẹn. Dí ọ̀la mi rò pé Nàìjíríà gọọmẹ̀ntì gbẹ́sẹ̀ kúrò lórí owó Ìgbòho. Ó níye bílíọ̀nù tó wà lákàntàn six. Ẹjọ́ ibi mi pé kí lẹ̀ṣẹ̀ Ìgbòho? Ó níran òun Fúlàní ò gbọ́dọ̀ pa wọ́n run mọ́, ìyẹn lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Buhari nínú DSS, gbogbo wọn pátápátá ló yẹ kán ti charge for violation of fundamental human rights. Gbogbo wọn ló yẹ kán ti charge sí court torí wọ́n violate human rights máa yẹn ni. He has done nothing wrong. Bọ́ngbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀ sí, everybody kept quiet as if everything was okay. Òun lóníkálukú ti ń sáré kàbàkàbà yìí. A ní àìka ìwòsàn ńlá kẹtàn sáré. Everybody ti ń kẹtàn sáré sí, everybody ti ń jẹ breakfast. Àkílẹ̀ wí yìí lójú náà lè wùrà wúrun ni.
Àwọn èèyàn dé bí olè lóru. Boko Haram káà náà ká lé wọn dànù bí olè lóru. A gbà wọ́n láyè, àníná iná tó ń jó lórí pópó, ká máa túbọ̀ bu petrol sísẹ̀, ká bomi pa. Ẹni tó lọ fún lójú ríran rí, ó sọ fún wa pé àfi ká bomi pa iná tó fẹ́ jóyè o. Kódé èédú lásán ló sì ń fi ń gbà náà, kò ìdíná ńlá báyìí. Ẹ wo wọ́n ṣe progress now, ẹ wọ́n Fúlàní ẹ ṣe progress, oríṣiríṣi iná dánwò sí. The funniest part ni pé ẹ lè ráṣọ aṣọ civilian lọ́rùn wọn, aṣọ àwọn army ni wọ́n dẹ̀ wọ̀ sí. Ṣágbára àwọn army wá ká wọn ni. Òun la ṣe sọ pé tíjọba bá máa ránṣẹ́ sáwọn foreign countries, akúgbápá àwọn náà wà lẹ́yìn wọn o. But in as much tó jẹ́ pé àjọ ní cordial relationship, let them call them, kán pé àwọn foreign aid. Àwọn náà ń ṣe àìmọye tó ń ṣe nú wọn. Ẹ máa gbọ́ fún pé wọ́n lọ Somalia peacekeeping, wọ́n lọ kíní kan peacekeeping kan tó ń lọ ṣe nìyẹn. Káwọn army tí wọn náà, kí wọ́n kó àwọn army wọn wọlé, kájọ face shit tó wà lẹ́yìn. And secondly, gbogbo ẹ̀yin governors wa àti ẹ̀yin tẹ́ jẹ́ political functionaries àtẹ̀yin àgbàlagbà ọ̀jẹ̀ nínú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jọ rí bí ọmọ bí àwa tó kù ṣe ń rí. Bí gbogbo àwa ṣe ń rí ni wípé the best thing ó ní kí wọ́n ya Yorùbá kúrò lára Nàìjíríà. Àwọn òkú dẹ̀ ṣe oníjàgídíjàgan, a kì í fagídí ṣe nǹkan. Ọ̀rọ̀ lórí sùúrù la máa fi ṣe. Kí wọ́n yọ Yorùbá kúrò lára Nàìjíríà, torí wípé a lè gbé inú ilé wa ká máa fọrùn rọ̀. Ìgbàláàyè táwọn northerners gbà wọ́n láàyè, ẹ wo wọ́n ṣe báyé wọn jẹ́ north. Ogún bàbá wọn ti dogun Fúlàní, oyè bàbá wọn ti dóyè Fúlàní, ilé bàbá wọn ti dilé Fúlàní. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sáwọn ọmọ Haúsá, kò sírun Haúsá kankan tó ń gbẹ̀tọ́ yẹn, àwọn Fúlàní ni. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ń gbélé Haúsá. Bẹ́ẹ̀ bá dé Kánò, ẹ lọ wo ta ló lórí wọn, látòrí ọba dórí governor, dórí ìjòyè, dórí anybody, Fúlàní, Fúlàní, Fúlàní. Gbogbo àwọn tó jọba nílẹ̀ north, they are all Fulanis, yàtọ̀ fáwọn ibìkan àbí méjì. Àwọn tó ń jẹ governors wọn tó ń represent core north, tó ń represent core north, mi sọ middle belt o, tó kàn kà mọ́ north o, but àwọn tó jẹ́ core north tó yẹ kí wọ́n jẹ, tó káwọn Haúsá jẹ ọjẹ governor, Fúlàní lẹ́ẹ̀bà ń bẹ̀. Ẹ lọ wo gbogbo wọn délẹ̀. Ọmọ Haúsá mélòó ló ní láárí? Ẹ máa ké gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọmọ Fúlàní tó ti rọ́wọ́ mú, tó ti lọ. Irú ẹ̀ náà fẹ́ extend délẹ̀ Yorùbá tí Ìgbòho rí tó sọ. Kódà bí táwọn náà, táwọn Fúlàní rí àwọn governors wa fi dé, ìgbà yẹn ló yẹ káwọn governors wa ti take action. They refuse to take action then. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ ṣe meeting láàrin ẹ̀yin governor South West. Mo ṣe ń gbọ́ kan bóyá ní ti South South náà sí láàrin wọn àti ti South East. Gbogbo yín ṣe meeting, ẹ reach conclusion that as from today, no Fulani must practice open grazing mọ́ nínú ìlú wa, that no Fulani must take its cow for pasturing outside mọ́. Immediately Miyetti Allah gbọ́ conclusion yìí, governors wọ́n dẹ̀ bọ́ sórí screen, wọ́n láwọn governors wa ń parọ́ pé wọ́n ní eré ọmọdé ni wọ́n ń ṣe, péré bàbá sùwé. Wọ́n láwọn governors wa ṣeré bàbá sùwé. Talk to me. Ó dẹ̀ múlẹ̀ lóòótọ́. Wọ́n ní Bódèjò ló kọ́ sọ̀rọ̀ yẹn gbàrà.
Ó ní all western, all southern governors are joking. Pé sọ̀rọ̀ Ọlọ́run, ah, ó mà ṣe lára wa o. Ó ní all not all southern governors are joking with that conclusion. Ó lérè ní gbogbo yín ṣe lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan parọ́ ni, lẹ́ẹ̀kan joke, káwọn má da ẹran kiri mọ́, káwọn má fẹ́ràn jẹ kó yín mọ́, gbòjá àṣẹ ìbẹ̀rẹ̀ ni. Ẹ ṣàbó ṣe rí nìyẹn lóòótọ́ o. Tọdún 8 Buhari fi pé wọ́n kẹ́ran jẹ kiri ni táwọn governors yẹn keep quiet. It was only Rotimi Akeredolu nìkan ló stand still pé kò jọ rárá, kò jọ o. Ní state tèmi o, orí agreement wa yẹn ni mo dúró lé pé ẹnikẹ́ni ò ní kó ẹran jẹ nílùú mi. Wọ́n dẹ̀ tó bá ti rẹ́rùn máa nìkan lọ kó ni. Kí ló wá, ẹ wá wo tó ṣẹlẹ̀ sákérédolú náà. Sanjó fẹ̀dọ̀ lórí òlóòrò, wọ́n lọ sọ́wọ́ ìlú ẹ̀, wọ́n lọ pa wọ́n mọ́ ṣọ́ọ̀ṣì. Oh, a ti finá sórí òrùlé jùlẹ̀ Yorùbá. In all, in tó dáa jù mí gbọ́dọ̀ tán yín, ẹ̀rù tí ń bẹ everybody o. Ẹ̀rù ní bẹ everybody ní governor yẹn jáde ló lọ kó àwọn ológun wá. Ó lè tó oyè tó káráwò lè padà kárẹ̀ ẹ̀dẹ̀ tá a bá ní pé kò ní dé síbí, tó bá dé irú tó ń ṣe yẹ, tó bá dé bí ńkọ́? Odidi community, wọ́n kàn wọ school, wọ́n kàn wọ school, wọ́n wọ inú hostel àwọn ọmọ, wọ́n dẹ̀ wípé èsì ìwọ dìde, ìwọ dìde, ìwọ dìde, èsì you stand up. Wọ́n dẹ̀ spray gbogbo wọn nínú hostel wọn bẹ̀. Wọ́n ṣe bí àwọn méjì léṣe táwọn yẹn battle for survival ń bẹ̀. Wọ́n dẹ̀ lọ, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ sí wọn. And you are telling me everything is normal? Cha! Lẹ́yìn yẹn la gbọ́ pé wọ́n lọ kó di the community tí wọ́n béèrè 22 billion àbí nǹkankan bí 220 billion, 200 billion, 200 billion lórí èèyàn 155, 155 ẹ̀mí. Fúlàní dẹ̀ láì wọ́n dáhùn báyìí, wọ́n dẹ̀ parí gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Dí ọ̀la ọ̀sẹ̀ sà, mi ò gbọ́ pé kankan ṣẹlẹ̀ sáwọn Fúlàní yẹn o. Dọ́là ọ̀sẹ̀ yìí mi ò gbọ́ o. Kódà lára arú àwọn nǹkan tí bàbá wa Tinubu máa ń ṣe tí ò tẹ́ àwa kan lọ́rùn ni, èmi ò support wọn lórí area yẹn. Ó yẹ kí Tinubu jáde kó wá address nation lórí n tó ṣẹlẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ security bíbá ẹ̀. He's supposed to come out, assure the citizen that n tá a rí tó ṣẹlẹ̀ yìí, ó gbomijé lójú mi o, ṣùgbọ́n we are on top. Ẹ má fọ, ẹ fọkàn balẹ̀, apá wa ka oṣù. We are the top of it. We are going to make sure they were all arrested. Bó tiẹ̀ jẹ́ fọ́nbù náà ni bẹ́tà gbọ́n kankan látẹnu government. Àwọn state governors tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, they said nothing nípa ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé kó tiẹ̀ jẹ́ mínísítà ló máa sọ̀rọ̀, president máa address wa ni. Ìyẹn la máa fi mọ̀ pé surely bàbá ìjọba yìí wà concern nípa aráàlú. N tó ṣẹlẹ̀ yẹn ò ṣe é gbọ́. Now ó ti dábẹ̀rù bojo sílẹ̀ fáwọn èèyàn, fáwọn governors wa. Hence the action of Ayédàtiwa. Àwa ń retí ẹ̀yin governors tó kù náà. Governor tó ronú pé kí wọ́n má pa gbogbo àwọn aráàlú òun, tó gbẹmí, tó gbẹ, tó pọnmílẹ̀ di gbẹ̀ngbẹ́, irú ẹni bẹ́ẹ̀ máa try. Gbèsè tí governor yẹn gbé sí ẹ̀sìn tán bá bí ìyá ẹ̀kú kó lóun ṣàyà gbangba wọbẹ̀, tán bá ní finish ẹ̀, tán bá ní jẹ́ tán tútù, táwọn ọmọ ò bá ní fojú sunkún ẹ̀yẹn tó bá lọ́mọ. Ṣáà ní gbúnú gbé tó ẹni ń gbé inú gbó 24/7 ló fẹ́ lọ́mọ, ló fẹ́ fẹ́. Of course, wọ́n já ọmọ ọlọ́mọ gbé tán dẹ̀ bá wọn sùn bẹ́ẹ̀ o. Ṣó ṣe gbọ́? Governor Ayédàtiwa, ṣé o tẹ́ ẹ ṣe inú wa dùn sí o. Ẹ wá bá wa prevail on other state governors káwọn náà follow suit, kí state kọ̀ọ̀kan lọ doló ojúlalá kan fi sọ́rí. Kódà ẹ má dúró lórí ológun nìkan, ẹ mú àwọn aráàlú mọ́ra náà.
Let me tell you, àwọn kan wà níbì kan ní ìlú tó jẹ́ pé wọ́n ká Fúlàní wọ́n ṣò. Ìmí kan lè sọ pé ṣé mo náà ẹ kọ́ lọ gbọ́ kíní sí kẹ́ lọ sùn. Ẹni ọba bí kú kó dà kọjá. Wọ́n kàn lè ní ẹ lọ ní àti wọnú ìlú, ẹ kàn lọ bu àwọn nǹkan yìí síbẹ̀, ẹ ṣá bu àwọn ẹbú yẹn, ẹ ṣá bu wọn síbẹ̀ kẹ́ máa lọ létí. Géètì ló fi sẹ́nu ọ̀nà yẹn, géètì. Ẹni ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ló ń ṣí. Fúlàní àdébẹ̀ báyìí, wọ́n á máa lura wọn àlùfọ́ lórí. Àwọn kan wà bẹ́ẹ̀ tán ní lọ́wọ́ ní ọmọ Yorùbá o. Your Excellency, ẹ má jẹ́ kó já pé àwọn àgbo àwọn ológun nìkan. Ẹ wá àwọn tó mọ̀ ń pa ẹ̀ náà ní ọmọ Yorùbá tó ní fọ̀tán lè kán náà bá fàjùlọ nínú ìlú yín yẹn. Ẹ pè wọ́n mọ́ra, àtàwọn àtàmọ̀tẹ́kùn àti hunter, ó tún kù kan OPC àti gbogbo àwọn tó bá ti jẹ́ pé tìbílẹ̀ tìbílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wọ́ wọn mọ́ra. Ẹ má fi tàwọn ológun tẹ́ lọ kó wá nìkan ṣe o. Ẹ kó àwọn yẹn náà mọ́ra, ẹ dà wọ́n sílùú 24/7 kan máa fumigate àwọn inú ìgbẹ́ yẹn. Gbogbo àwọn nínú site, ẹ recruit àwọn èèyàn kan, train wọn, kẹ́ ẹ dà wọ́n síbẹ̀ káàkiri. Èmi wá wo ojú Fúlàní tó máa lẹ́ran ń sọnù ń wá káàkiri tọ́ọ̀nì jẹ́ tán tútù. Ọlọ́run á ṣàánú wa. Ẹ̀yin governors tó kù, ẹ follow suit. Ẹ wá rí tó dáa jù, ẹ̀yin ládéládé, lóyè lóyè, ẹ má relax, ẹ má relent until tí wọ́n bá fún wa ní Yorùbá Nation, because I must be sincere with you, with the rate of things, with the speed things are going, it has been proven truly now that Nigeria ti wà less expiring date. Mo dẹ̀ sọ níjọ́ yẹn pé kò sí bẹ́ẹ̀ dà ṣe lè máa jẹ́ expiring things á affect ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà rí bí ìlú ṣe rí? Ṣẹ́gbẹ́ yìí tán tún ṣe kódà, ṣẹ́gbẹ́ yìí tí petrol wa tún dà kódà kára ẹni fẹ́ ṣe wá lórí báyìí tó máa tó lù ṣe àní láìkẹ́, àní láìkẹ́. Ẹni ṣá máa fìyà jẹ wá la máa ń fẹ́. Fẹlá ní suffering and smiling, kí láwá kàn wá pẹ̀lú? Ṣé kò jọ ni? Are we not suffering and smiling lábẹ́lẹ̀? Wàláì, àwọn tó contribute quotas tó pọ̀ jù sí hunger tó wà lórí ilẹ̀ sí, Fúlàní ni, Fúlàní ni. Present hunger tó wà lórí ilẹ̀ báyìí o, because àwọn ni wọ́n lọ ń pa àwọn àgbẹ̀ wa mọ́kó. Ọ̀pọ̀lọpọ̀ ti wá sá, ọ̀pọ̀lọpọ̀ ti sá. Láyé àtijọ́, bílẹ̀ bá ṣú wa lóko, á tàn láńtà, á sunṣu jẹ, á ṣe gbogbo tá a ṣe. Bó bá di bí aago 8 sí 9 la máa close, tó ní kálukú ó máa lọlé. Níṣẹ́ ló ní gbọ́ stop there tá a máa fi délé tá a lọ. Àgàgà tó bá tiẹ̀ ti tásìkò jíjá rice, tí rice bá ti yọ, ká máa lé ẹyẹ ti bẹ̀rẹ̀. A máa ti jí lọ láti fẹ̀rẹ̀, a dẹ̀ máa tún wọlé ní mátọmọ mi mọ́lẹ̀. A máa wọlé lóru torí pa máa need láti lé ẹyẹ dalẹ̀. 90% àwọn ẹyẹ àti lọ sùn láwọn ẹyẹ tí wọ́n ń jẹ rice, 90% wọ́n á ti lọ sùn. Àwa ṣe scarecrow. Bàbá kan ti wà lábúlé àwọn ọmọ mi wá, bí siren báyìí lòun gbé sí scarecrow lọ́rùn. Tí siren yẹn bá ti ń dún báyìí, àwọn ẹyẹ yẹn ò jẹ́ súnmọ́ ko yẹn. Otherwise, wọ́n á gbọ́n gbogbo rice yẹn, wọ́n á lọ́ mi tán pátá, ẹ ní bá kankan lórí igi mọ́. Ẹwà ayé tá a lò ń gbà yẹn, tá a bá máa kó ní abúlé àwọn ọmọ mi wá, wọ́n pè bẹ̀ ní Àtọ̀là. Ìrìn bí ìrìn 5 hours ni sí babaláwo, láti ìlú wọn sí babaláwo sí títì. A máa ru rice torí láago 2:30 òru ní ọjọ́ ọjà Ifọ̀, 2:30 a.m. la máa ru rice sórí.
Látòdìndí àtọ̀là yẹn la máa fi ru, la máa forí ìrù wá sí babaláwo. Tó bá máa fi táago 6 fẹ̀rẹ̀, á ti lọ bí two three trips láti 2 a.m. Competition la máa fi ṣe. Láńtà lásán báyìí la máa gbé dání, láńtà tá a máa tẹsẹ̀ bọ́ra wọn ní òkun. Àní rẹ́ nìkan sọ pé ẹdúró bẹ̀ rárá o. Wọ́n pìyàn kú kó dánrú ẹ̀ wò mọ́ sí bí gbọ́mọgbọ́mọ òjì gbé Fúlàní àfilánu nínú ìlú yín tẹ́ wà. Tó bá wá insecurity country, Nàìjíríà ni. Kí la fẹ́ ṣe? Àṣẹ àṣà jíngù tán ló láyé Buhari, ó ní, "Let the changes begins with you." Ẹ̀yin governors wa, ẹnìkan ti set pace fún yín báyìí, ẹ̀yin tó kù, ẹ̀ follow suit. Ẹ lọ bá wa kó àwọn agbófinró wa, àwọn gidi gànkú, àwọn ajẹlójú ó lé. Mo wo announcement tán ṣe lóńdó yẹn pé tẹ́ ẹ bá rí wọn, má kẹ́rù báyìí o, governor ló kó wọn wọlé o. Mo wá wò pé Muhammed ní imagine image yẹn pé báwo làwọn ẹni yẹn ṣe fẹ́ rí. Àwọn tó jẹ́ tajútajú ni wọ́n mú lómi. Ẹ̀tí níyàn máa ṣí tear gas kó máa fi sẹ́nu rí kó lóun mú mi. Irú wọn yẹn ni àwọn sàkàrànù sàkàrànù mú gàrí lófo, àwọn tó ọ̀ràn iṣẹ́ tó ọmọjú ìyá tó ọmọjú bàbá, tó jẹ́ pé kò ṣeé gbámú, kò ṣeé ṣe kinní kan, gbogbo ara ẹ̀ ní ló fi ṣe kìdá ògùn. Àwọn yẹn ni àwọn tó jẹ́ pé wọn ọ̀ràn yàn ṣẹ́ tó bá gbọ́ kò gbèrègbè, àwọn àmì kò gbèrègbè. Irú wọn ni governor yẹn lọ kó, specially trained people. Gbàrà tí Fúlàní bá tẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ rí kí wọ́n ti máa vacate inú igbó. Wọ́n yọ̀lẹ̀ gan-an. Tọ́wọ́ bá tó wọn tán, yọ̀lẹ̀ gan-an. Ṣùgbọ́n tán bá bẹ́kùn wọn bùbá, wọn ya wèrè gan o. Tọmọdé tọmọdé ni tí wọ́n rán yín. Ẹ wo gbogbo tá à ń rí lórí social media. Mo rí fídíò kan, àwọn èèyàn send ẹ̀ sí mi bẹ̀ tó torí pé ó ti pẹ́, kò jẹ́ kí n bá wọn yà sí. Máàlù Ìgbò kan tí wọ́n gbé tó jẹ́ businessman tó ní tí yẹn ń pelé pé ó yá, send the money, $10,000. Ṣé $10,000 ní ṣá? Láyé ìgbà yẹn, láyé ìgbà tán gbé fídíò yẹn, á ti máa lọ 3 years sísìn, bóyá ló jẹ́ 2021 ní fídíò yẹn. Wọ́n nà bí wọ́n bọ́ra, wọ́n bọ́ lára, wọ́n bọ́ ara ẹ̀ sílẹ̀ ni wọ́n á kó ṣòkòtò nìkan díẹ̀. Wọ́n wá mú ọwọ́ ẹ̀, wọ́n á chain ẹ̀ mẹ́yìn bí tó fẹ́ lọ fẹ́ execution. Wọ́n wá gbélé, wọ́n á sin ẹgbà sí lára. Nìyẹn náà pariwo, "Please send the receipt, send the receipt." Fúlàní, àyè tí wàá gbà wọ́n kọjá bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rù mọ́ rárá. Wọ́n ò ní ìbẹ̀rù mọ́, kò sí bẹ̀rù fún wọn mọ́ rárá. Àní wọ́n gbá armour tank láìpẹ́ láìpẹ́ yìí, armour tank tó tún celebrate ẹ̀ pàápàá páwọn rí gbà. Mo rò páwọn àmì rí wọn pé agbára wọn ju táwọn lọ, wọ́n filẹ̀ wọn méré ni, wọ́n filẹ̀ wọn méré ni. Bello Turji náà ni wọ́n gba àwọn armour tank yẹn lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ kó gbogbo weapon tó wà ní armour tank yẹn. So ọ̀rọ̀ wa ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn àtàjẹ Yorùbá yìí, kò sí solution nú ọ̀rọ̀. Ní tó wá dùn mí ni pé gbogbo Yorùbá kọ́ ló ready láti cooperate, gbogbo Yorùbá kọ́ ló rí bá a ṣe ń rí. Àwọn kan sì wà tán sì lùlù àgè sẹ́yìn pé ó sì máa dáa. Ó dà kó ṣùpá ni ẹnìkan kọrin yẹn pé "E go better, e go better, e go better" lẹ́ ń ṣe kinní kan títí tí látijọ́. E go better, e go better yẹn náà la jókòó tì. E go better yẹn la sì jókòó tì Nàìjíríà. E go better títí títí tí gbogbo nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ, adẹ̀ ń wò. Àwọn Fúlàní wa sọ̀rọ̀ àwọn di terror, sọ̀rọ̀ àwọn di terror ní Nàìjíríà. Ilé ẹjọ́ kan ò mọ̀, ilé ẹjọ́ kan ò mọ̀ kóògùn tí wọ́n má fẹ́ jẹ̀wẹ̀ pé àfi tílé ò bá mọ́ lókù. Àná ti ń wọlé wọ inú ilé, wọ́n ti ń wọlé lọ gbé àwọn èèyàn sí.
Ẹ imagine nǹkan yẹn, kí wọ́n wá lórí bẹ́ẹ̀dì kó sùn, kó ṣe àǹtí bí àkèrè, kó wá rí tán wá fìbọn jí, "Hey, stand up, follow us." Ó parí, àlọ́ lámilámi làrí. Báwo ló ṣe máa rí lára yàn? Ìmí tó bá dẹ̀ bá wọn lágídí, wọn á pa síbẹ̀. Ìbẹ́rẹ́ àwọn bá tán pa sórí àpèrè ẹ̀ tí wọ́n rán wọn ni wọ́n ló bá wọn lágídí. Fún Yorùbá láti bọ́rí, a nídìí kí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ẹ̀yin governors yìí, ẹ má deceive ara yín kankan mọ́. Nigeria is not working and I don't see it working anymore. Mi rò ẹ bá wa prevail sáwọn ìjọba kí wọ́n pín Nàìjíríà, kán fáwa Yorùbá ní autonomy wa ká máa lọ. Or better still, ẹ jẹ́ kíjọba Nàìjíríà kó conduct referendum, kó ní kálukú sọ ìlú tó bá fẹ́ bá lọ. Ẹ rí i pé yes to Yorùbá Nation ló máa pọ̀ jù náà lọ, because everybody ti rò pé yes, kò sáni àní ju pé kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Wíta ń bá rọ̀bọ̀ yìí, Ọlọ́run nìkan ló lẹ̀mí wá Nàìjíríà o. Ojoojúmọ́ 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 la kàn ń gbọ́ oríṣiríṣi táwọn Fúlàní ń dánwò. Governor Ayédàtiwa, inú wa dùn fún gbèsè tẹ́ gbé yìí. Àkódà mi lè sọ bó ṣe dùn, bó ṣe dàbí pé kójú òǹdó lèmi náà ń gbé. Gbèsè tẹ́ gbé ìdá o. Ẹ wá bá wa bẹ̀ àwọn governors yìí tó kù kí gbogbo wọn náà ṣe bẹ́ẹ̀, kó ní kálukú náà. Àmọ̀tẹ́kùn nìkan agbára wọn ò ká. So Safe, Vigilante Group, VGN, civil defence, no civil defence o rárá, àwọn ọlọ́pàá, àwọn army, àwọn naval, ẹ bá wa kó gbogbo wọn jọ kí wọ́n jọ form cartel. Tí Nàìjíríà bá tú gbogbo àwọn military wa lẹ̀ lénìí, tí wọ́n sọ pé none of you must be in the office, I want you in the bush, otherwise I will fire everybody and I will recruit new set. Ẹ wá wo wèrè, ẹ rí i pé wọn ò ní pẹ́ release gbogbo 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 tó jẹ́ Fúlàní ò ní pẹ́ kó lórí ilẹ̀ wa. Gbogbo yín ni máa yọ dànù, máa fáwọn míì rọ́pò yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ológun pátá, I will sack every one of you and I will replace you. Ẹ fọ́nká sínú àwọn gbó, ẹ lọ fish out gbogbo àwọn olórí ibú yẹn jáde. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹ ríran o. But ṣé àwọn cabals sọ jẹ́ kán operate? Ṣé àwọn cabals jẹ́ kán operate ní Nàìjíríà? Ń gbòdẹ́ pé ibi tẹ́ ẹ ti jọ plan tán, àwọn tó máa gbé lọ sọ fún wọn ti lọ gbé sọ fún wọn. Mo rántí yí àkàn táwọn Amẹ́ríkà àti France tán wá tán láwọn fẹ́ gbèjà Nàìjíríà lórí ọ̀rọ̀ Boko Haram. Àwọn yẹn ti jọ ṣe meeting o, tílẹ̀ bá ti mọ́ o, a máa fumigate gbogbo bẹ̀ yẹn. Tán bá ti inhale kìíní yẹn, gbogbo wọn máa weak kalẹ̀ ni, wọ́n máa sùn kalẹ̀, a máa kó wọn mẹ́sàn-án mẹ́wàá. Ńgbàlẹ̀ máa mọ́ tóyìnbó máa dé lúgbó, níṣẹ́ ló bá wọn tó lo nose cover káàkiri. COVID-19 ò dẹ̀ tí ì dé, oníkálukú wọn lo nose cover ni. Bóyá ló dá wọn France ni èyí tí mo sọ ìwọ̀sẹ̀ 2014 or thereabout. Níṣe ni àwọn tó fẹ́ jáde wọ́n ya palẹ̀ wọn bọ́ ẹ lọ nìyẹn. Wọ́n ló wà crystal clear pé clear that Nigeria is not ready to confront those guys. Ẹ ń kò jẹ́jọba Fúlàní ló wà ń bẹ̀ tó sì mọ̀ nípa bọ́n ṣe dé, kò ní fẹ́ kán pa wọ́n run. Òun náà ṣe yọ sí Ìgbòho, náà ṣe yọ sí bí ìgbà tí tágbé ò bá yọ sẹ́ranko bùbá lójijì. So àwọn ọmọ Yorùbá tí mo ní kí n pè wá ṣàkíyèsí rè o, ẹ jẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ governors wa. Ìkíní kan ni, yes, a lè máa sọ pé ṣe bí security vote tó gbà ní Ó ṣeun. Bí ó bá ná síbẹ̀ ńkọ́, kí la fẹ́ ṣe? Àwọn other state governors náà, they must do that. Ẹ̀yin náà lọ kó security wọlé bíbá. Ojoojúmọ́ làwọn èèyàn kú dànù. Ọlọ́run má ṣàṣàánú wa. Ẹ̀yin náà lọ kó security wọlé bí Ayédàtiwa ṣe ṣe, kọ́kàn everybody lè balẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa o. Finally, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua. Ẹ ṣé o, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín o. A ti bẹ̀rẹ̀ ilé ìyá Joshua ní kíkùn látẹ̀ní lọ. Wọ́n ti ń kùn lọ́wọ́. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ kún orígbà tí wọ́n kó ọ̀dà débẹ̀ lánàá. Àná ni mo fún wọn lówó ọwọ́ mi pé kán lọ ra ọ̀dà. Wọ́n ti ń ra ọ̀dà, wọ́n ti bẹ̀rẹ̀ kúnkún ẹ̀ láàárọ̀. Mi ì tí ì débẹ̀, ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ kúnkún ẹ̀. Wọ́n ti jẹ́ kí n mọ̀ páwọn ti ń kùn. Gbogbo compound yẹn láti rẹ́ ilé yẹn ṣá. Gbogbo tó kù kó parí, kò tó 10% mọ́, kò tó 10% mọ́. Kákan ra àwọn tíṣẹ́ àbáṣe rà kankan kéékèèké kéékèèké, kára gbogbo ẹ̀ síbẹ̀, curtain, chair, ìpẹ́pẹ̀pẹ́ yẹn àti owó tó máa fi ṣe business. Kódà mo fẹ́ sọ pé owó tó máa fi ṣe business ló matter most jù sí, ó ní most important báyìí. Bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ ká fún lówó pé ìyá Joshua ya owó business yẹn rè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látẹ̀ní. Àwọn kan ti ń fún wa nú ẹ̀ o, èmi náà sílé ni o, bọ̀tẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ látẹ̀ní. Owó tí n bá dẹ̀ gbà sí o, kójú owó business ìyá Joshua. Lágbára Ọlọ́run, máa fi kinní kan kún látọ̀la. Tó bá máa fi di kọ́sẹ̀ tó parí, màá sọ fún wa ìjọ́ tá a máa ṣe prayer nulẹ̀ yẹn. Lágbára Ọlọ́run, máa sọ fún wa ìjọ́ tá a máa ṣe prayer nulẹ̀ yẹn, torí mi ìfẹ́ dá nìkan pé kí nǹkan fún ní kí ara mi ìfẹ́ ṣe tèmi bẹ́ẹ̀. Mo sọ fún ìyá Joshua náà pé kó mú pásítọ̀ tiẹ̀ náà wá bẹ́tà àti ìdájọ́ afẹ́kànkúnlé. Nǹkan kan ṣo tó kù kan ṣe ń bẹ̀ náà ní kíkùn. Wọ́n tiẹ̀ wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ kúnkùn lẹ́nìí, ṣíà, tébù, nǹkan kan, curtain. Ọlọ́run á bò wá láṣìírí. Ìwọ̀nba owó tó kù lọ́wọ́ mi tó bá ka ogun tó bá ká ń bẹ̀ máa rà. Ṣùgbọ́n látẹ̀ní yìí lọ, gbogbo owó tí n bá ń rí látẹ̀ní lọ, inshallah, mo fẹ́ máa fi ṣe owó business ìyá Joshua ni. Mi ò náwó kankan sínú ilé yẹn mọ́ ju báwọn tá a ti ná. Ètò kù yìí náà kí n fi ra afẹ́ ra ṣé àwọn tí rí ṣé àtàmàrà, tébù, fáànù àti kan pákó bẹ́ẹ̀dì àti sanwó ẹ̀, kára bẹ́ẹ̀dì foam ẹyọ kan ó ní kan, kádẹ́rà kan tó kù sí fún yàrá kejì. Tó bá ti tí yẹn bá ti wà ẹ̀ gbọ́, mo jáwọ́ nú ilé nìyẹn, mo jáwọ́ nú ilé kíkọ́. So ká wá mọ̀ pé business dẹ̀ lówó ẹ̀ tó kù. Láti èní lọ, àti open business account ẹ̀ lẹ́ẹ̀báyìí pé business, gbogbo owó tí n bá ń rí sìn, mo fẹ́ máa dájọ́. Kọ́ ló ń wá ṣàánú mi, kọ́ ló ń jẹ́ kó wọ bíi 500 to 1 million kó tó dijọ́ yẹn, kó tó dijọ́ prayer yẹn. Nǹkan mẹ́ta mo fẹ́ fún jọ prayer yẹn. Mo fẹ́ kó kọ́kọ́rọ́ ilé fún, mo fẹ́ fún ní gbogbo òwe ilé yẹn lójú gbogbo èèyàn. Á dẹ̀ fẹ́ fún lówó tó máa ṣe business, kó lè mọ bó ṣe máa dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà, káwọn èèyàn Ọlọ́run tó bá wá kán lè bá wa bless ẹ̀ níjọ́ yẹn. Ṣùgbọ́n o, kóṣù tó jálẹ̀, a máa ṣe prayer lé yẹn. Mo kàn fẹ́ kémi àti ẹ̀jọ́ sọ̀rọ̀, then kí n rí i pé wọ́n ti parí ilé yẹn gangan lóòótọ́ kó tó di pa máa fi ọjọ́ sí i. Mo tún fàsìkò yìí dúpẹ́ gidigidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí. Ẹ jẹ́ kójú tì mí, ojú òní ti ẹ̀yin náà lágbára Ọlọ́run. Tó bá sọ fún mi pé lẹ́yìn ayọ̀rí máa nírọ́ mi kí ẹ̀ wò tèmi tó sì kù, I don't care. Ìdùnnú yẹn tí mo rí yẹn ti tó lọ́tọ̀. At least that house is still owing me 400,000 bẹ́ẹ̀ tó tẹ́ mi lọ́rùn. Ó dùn mọ́ mi, ọdún mi dùn pé àṣeyọrí kan ni kíyẹn náà kún CV mi pé nígbèsí ayé tèmi náà o, Ọlọ́run lò mí sábàbí láti kọ́lé fún yàn through gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ dáwó fún. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. Ní tó jẹ́ major láti ṣe inú ilé yẹn àti parí ẹ̀. Àwọn ẹ̀hùn ẹ̀hùn dẹ̀ ló kù. Tó bá wùn ká kó sí àsìbẹ̀, bá kó sí àsìbẹ̀, àmọ́ bó ń ṣe máa máa jókòó bẹ́ẹ̀. Bó bá wùn ká bá kan pákó bẹ́ẹ̀dì ni, bá kan bẹ́ẹ̀dì, á máa sún lẹ̀lẹ̀.
Tó bá wù ká bá kí ló tún kù, ká bá ṣe curtain ni, bá ṣe curtain, àìmọye ilé tí wọ́n ṣe curtain sí tó ń gbé. Àníṣe lẹ́sà ti dúró kó máa bá tó kù yìí. Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo tó yẹ kó wà bẹ́ẹ̀ la máa ṣe lágbára Ọlọ́run Ọba. Gbogbo tó máa wà nínú ilé táyé máa fi sọ pé ilé lélẹ̀, gbogbo ẹ̀ náà ló máa wà bẹ́ẹ̀ inshallah. So ó wá ku kí la fẹ́ fún kó máa fi ṣe business. Ìyẹn la fẹ́ bẹ̀rẹ̀ látẹ̀ni, la fẹ́ bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo wa sí pé ẹ jọ̀ọ́, látòní lọ, gbogbo owó tá a bá ti ń gbà ń sìn, àwọn máa kọ́lẹ̀. Màá dẹ̀ máa sọ fún wa, ó ti di iye báyìí o, ó ti di iye báyìí lọ́wọ́ mi o, mo ti gba iye báyìí o. Every day ni màá máa sọ sí títí tó máa fi dijọ́ tá a máa fi ṣe prayer yẹn lágbára Ọlọ́run. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa wò, account ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Kẹ́ẹ̀dẹ̀ tó wọnú comment inú fídíò tẹ́ ń wò yìí, ẹ̀rọ account ìyá Joshua ń bẹ, ẹ̀rọ account wa tá a máa fi ń gbà ẹ̀rí ń bẹ. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ ẹ bá wa wò, bóyá náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Má gbé account yẹn kúrò fílẹ̀. Mo fàsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ governor wa, Governor Ayédàtiwa láti Ondo State. Ìtútẹ̀ pa fáwọn ọmọ Ondo, inú wa dùn sí o. Ẹ̀yin other governors, ẹ̀yin náà follow suit. Ẹ kó àwọn agbófinró, ẹ kó wọn wọlé, kọ́ liaise pẹ̀lú àwọn agbófinró tó ti wà on ground, àwọn ọlọ́pàá ní, àwọn army ní. Ọlọ́ṣẹ́ gbogbo state kọ̀ọ̀kan ló ní state command fáwọn army. Ẹ liaise pẹ̀lú wọn, káwọn Àmọ̀tẹ́kùn náà join, káwọn hunter náà join, àtàwọn míì bẹ́ẹ̀ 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 náà, àtàwọn gidi kan kúta yìí náà bá kó wọlé bíi tayé dá tiwa. Yes, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Tí gbogbo state governors ilẹ̀ Yorùbá bá ṣe bẹ́ẹ̀, ẹ rí fún kílẹ̀ pé Fúlàní kẹwàá prefer lórí government kan release Ìgbòho, kí Ìgbòho náà tún máa wá halẹ̀. Ẹ̀bẹ̀ wọn ti lọ́ halẹ̀ ni, kó tún máa wá halẹ̀ ẹ̀ lọ bẹ́ẹ̀. Ah, wọ́n tí ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé Ìgbòho wọlé Yorùbá wá, wọ́n ò gbọ́dọ̀. Fúlàní wọ́n ọmọ ọkọ ìyá wọn, wọ́n máa bẹ́ sígbó ni. Inú gbóyè náà kẹ̀dẹ̀ làwọn agbófinró máa lọ náà, máa lọ tú. So definitely kò sí bí mo mi tàn fẹ́ gbé ju kọ́ máa kó òlù wa lọ. Tó bá ti mọ̀ pé àwọn ònìjà gbáyé, àwọn gan náà ní gbèlú wa. Ọlọ́run má ṣàyọnu sí wa o. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.